Àjíkẹ́ Adé ọmọ tó ń sọ.
Ajajajaja. Kẹ́mi Afọlábí mo dòrìṣà ọmọ tó ń sọ. Eléyìí ti glamorous jù. Kí ló dé? Gbogbo Èkó ló mi títí. Ajabira Sis Abdulsalam Abiodun Sauti Arẹwà ló kọ́kọ́ kọrin. Fún Kẹ́mi Afọlábí ọlọ́jọ́ ìbí. Ó tún premier sinimá titun mo dòrìṣà. Ẹ wá wẹlẹ́rẹ́ lálágbó ńlá. Olúwayé Fújì. Mayegun General. K1 The Ultimate Ṣínà Oríbọ̀lẹ̀.
Àwọn tó wọ́n mọ̀ mí ó máa ń pọ̀ olúwayé, olúwayé fújì ó.
Majesty Olúwayé Fújì. Ó ṣeré fún Kẹ́mi Afọlábí kárakára ni ẹ tún gbà.
Wọ́n lè ṣe má má ṣe o. Àríyá bẹ́ẹ̀ mi. Orúkọ tó bá wù ní là ń jẹ́. Wọ́n mi ó máa jẹ́ kẹwàá. Wọ́n mi ó máa jẹ́ ultimate. Wọ́n mi ó máa jẹ́ kábọ́ọ̀dì tútì. Wọ́n mi ó máa jẹ́ lọ́ba mi olówó ìyálùmọ́. Wọ́n mi ó máa tọ́jú ságbọ́lá ọkọ̀jì o. Wọ́n mi ó máa jẹ́ fújì gangan.
Olúwayé ló ń bọ̀. Ọba Adégoro yẹ ibà. Ẹ ò tí gbọ́n kankan tún gbà.
Àwọn tó wọ́n mọ̀ mí ó máa ń pọ̀ olúwayé, olúwayé fújì o.
Àwòrán bá bí ọba orin, ó tún yà gbé sókè.
Àyíké yínká òun là ń fọwọ́ bò ó. Mọ̀ ní bọ́wù mí ó máa jẹ́ tàlàsọ́ àbí kẹwàá àbí ultimate. Máa jẹ́ lọ́bọ̀ bí olóró ìyàlùmọ̀ adékòrò ẹ̀ ṣàpọ̀lá ọkọ̀jì o. Bó bá dàwù mí o máa jẹ́ fújì gangan.
Awọ K1 for Kẹ́mi Afọlábí mo dòrìṣà la kọ́lé audio CD àti VCD yìí o. Ó tẹ́ jù. Gbogbo superstars ní Nollywood ló péjú. Àtàwọn olórí hip hop bíi Qdot. Sẹ́mọ̀ gbogbo àwọn olókoòwò fídíò jákèjádò Nàìjíríà. Wọ́n ti pọ̀jù elékun fọ́fọ́fọ́. Ṣé bẹ́ẹ̀ rí Kẹ́mi Afọlábí bó ṣe ń wọṣọ lọ́lọ́kan òjọ̀ kan? Tó gorgeous, tó majestic. Tó múra tó tó kẹtílẹ̀. Audio CD àti VCD. K1 for Kẹ́mi Afọlábí mo dòrìṣà ní kẹ́ẹ̀rà kẹ́ẹ̀gbọ́ kẹ́ẹ̀wò kẹ́ẹ̀gbà. Ó ga fíofío lókèlókè. K1 for Kẹ́mi Afọlábí mo dòrìṣà lélẹ́yìí. Àti gbé jáde báyìí o. Marketed and distributed by Olasco Films Nigeria Limited. EU 10 to 6 Movie City. Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. K1 for Kẹ́mi Afọlábí mo dòrìṣà. Agbọ́túngbọ́ àwòtúnwò ni ó kọjá bẹ́ẹ̀. Ó ti jáde, grab your copy now.